Ìdánilẹ́kọ̀ọ́ náà tí wọ́n pe àkóríi rẹ̀ ní "Ṣíṣe Ìgbésókè Ìkópa Àwọn Obìnrin Nínú Ìṣèlú àti Àgbéyẹ̀wò Àwọn Àǹfààní Nínú Ọrọ̀ Ajé Àwùjọ", èyí tí àwọn bíi 2,000 obìnrin tí wọ́n wá láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ògùn ti kópa. Ẹni tó ṣe agbátẹrù ètò náà, Olúṣèyí Bìsíríù sọ pé èròńgbà fún ṣíṣe àgbékalẹ̀ ètò náà ni láti ṣe kóríyá fún àwọn obìnrin lórí ìdí tí ó fi yẹ kí wọ́n kópa nínú ètò ìṣèlú nínú àwùjọ pẹ̀lú agbára tí wọ́n ní gẹ́gẹ́ bí àwọn tó pọ̀jù láwùjọ ènìyàn nípa ìdìbò fún àwọn aṣáájú rere tí ó yanrantí nínú ìdìbò àpapọ̀ ilé wa tó ń bọ̀ ní ọdún 2023. Àwọn tó sọ̀rọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún sọ pé àwọn obìnrin dáńtọ́ gẹ́gẹ́ bí ẹni tó lè ṣe àkóso àwọn ohun èlò jùlọ, ó sì yẹ kí àwọn ọkùnrin gbárùkù tì wọ́n. Àwọn akópa ṣe ìlérí láti kó ipa tiwọn nínú ìlọsíwájú ilẹ̀ Nàìjíríà. Wọ́n tún ṣe ìlérí láti ṣe ìgbésókè akitiyan ìpolongo sáwọn obìnrin tí ó kù láwùjọ.